Kárí ayé ni wọ́n ti mọ Wòlíì Ọlágoróyè Fálẹ́mú, ẹni tí gbogbo èèyàn túmọ̀ sí Aríran Àgbáyé. Bó ṣe ń sọ gẹ́gẹ́ bí Olúwa ti wí tí àwọn ìran ẹ̀sìn wá sí ìmúṣẹ ló sọ ọ́ dẹni ńlá láwùjọ, tó dẹni tí àwọn èèyàn sátọ̀ lọ láti wá ojú rere ọba ṣẹ̀dá. Fún gbogbo àwọn tó ti ń pòǹgbẹ láti rí Wòlíì Ọlágoróyè Fálẹ́mú, bàbá yìí ti bá tẹlifíṣàn wa lórí fáwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ó nílùú Badagry gan làwọn èèyàn yóò ti pàdé òun ní wòmí ń wọ̀ ọ́ nínú oṣù kẹwàá ọdún yìí, níbi tí ìdè yóò ti tú, ìdààmú yóò lọ, àìsàn ọlọ́jọ́ pípẹ́ yóò ṣe bẹ́ẹ̀ dùn àmúpìtàn. Ìlú Àgbádárìgì, ìyẹn Badagry gan ni Wòlíì Ọlágoróyè Fálẹ́mú ti fẹ́ pàdé gbogbo àgbáyé o, níbi tí Aríran Àgbáyé yóò ti darapọ̀ mọ́ ètò ìsọjí ńlá tí ìjọ Faith Victories Prophetic and Outreach Ministries gbé kalẹ̀ látọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2022. Ọjọ́ 4 gbáko ni o, látọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 títí di ọjọ́ 22 ọjọ́ Àbámẹ́ta Sátidé, tí ìsìn ńlá máa wáyé, ìsọjí ńlá máa ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ìdáǹdè máa wáyé pẹ̀lú. Ọ̀rọ̀ rẹ̀ ò lẹ́nu Wòlíì Ọlágoróyè Fálẹ́mú.
Pé láìpẹ́ yìí ni ìsọjí ọlọ́jọ́ 4 kan máa wáyé ní ìlú Badagry ní side Ìjàrá.
Àjàrà.
Àjàrà. Kí nìkan tó máa ṣẹlẹ̀ mẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn?
Mo wà nú àwọn tí a fẹ́ gbé, wọ́n gbé ìsọjí ńlá kalẹ̀ ńbẹ̀. So àwọn ló gbé ìsọjí ńlá kalẹ̀ ní Bàìsàn ní Àjọṣẹ̀wé Badagry. So mo dẹ̀ wà nú wọn, àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ṣe pàtàkì láti wá bá wọn ṣe ìsọjí yẹn. So a máa bẹ̀rẹ̀ ìsọjí yẹn ní October 19, 20, 21 to 22.
Ọjọ́ 4 lẹ́ẹ̀ fi ṣe.
Ọjọ́ 4, láti aago 5 ló ti máa bẹ̀rẹ̀ sáago 8. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la pè, àtàwọn náà tó ti fẹ́ rí mi ní Badagry káàkiri àdúgbò yẹn náà, wọ́n wá Tuesday. Ẹni tí ó bá nídìí ìyanu Ọlọ́run máa ṣe kíni, ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́jọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run náà ló tún máa wá, wọ́n máa pẹ̀lú wa láti ṣe ìsọjí yẹn ní Àjàrà ní Badagry. Àwọn tó bá dẹ̀ ń bọ̀, tó bá ti dé roundabout Badagry before stop, wọ́n á gbé ọ̀kadà ńbẹ̀ lọ sí, wọ́n ti gbé ọ̀kadà ńbẹ̀. Tó bá sọ pé Bàìsàn ní Àjọṣẹ̀wé Àjàrà Badagry làwọn ń lọ, wọ́n á ti rí ibi tí ìsọjí yẹn ti bẹ̀rẹ̀ ní oṣù October ní a fẹ́ dábìrà ńbẹ̀, ní ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀ ńbẹ̀ lóríṣiríṣi ìyanu.
Làwọn ń lọ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní ìṣòro kó wá, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀, wọ́n á dẹ̀ jẹ́rìí sí agbára Ọlọ́run. So a pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èrò kó wá, kó wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó wá gbọ́ sí Tuesday, ìyanu kó máa ṣẹlẹ̀.
Ṣáájú àsìkò yìí, ǹjẹ́ ẹ ti máa ń ṣe irú ìsọjí káàkiri báyẹn?
A ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́, àti ṣe oríṣiríṣi evangelist jọjú káàkiri káàkiri. So kì í ṣe bẹ́yà àkọ́ṣe wa ni. So bó ṣe rí náà.
Ṣùgbọ́n àwọn tó wà ní Kútọ́nù, tó wà lájàṣẹ́, tí àdúgbò wọn súnmọ́ Badagry, opportunity ní fún wọn láti wá rí.
Wọ́n wà fún àwọn gan tó fẹ́ rí mi tẹ́lẹ̀ tán ń pè mí. So eléyìí fún wọn láàyè láti wá, láti bá mi pàdé ńbẹ̀.
Lẹ́ẹ̀kan sí i, Sunny Àjọṣẹ̀wé ní Àjàrà nílùú Badagry ni wọ́n ti fẹ́ ṣe é. Síbẹ̀ agbára Olúwa ń bẹ.